Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Allahu Akbar. Allahu Akbar.
A ó pàdé lẹ́sẹ̀ Jésù níbi tí a kò ní lè yára wa, a ó ríra wa, a ó yọ̀ mọ́ra wa. Jésù ni yóò ṣe alága wa. A ó pàdé létí odò tẹsẹ̀ áńgẹ́lì tí tẹ̀ rẹpẹtẹ tó mọ́ gára bí kírísítálì tó ń
إلا في ضلال كبير. وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير. فاعترفوا بذنبهم فسحقا لأصحاب السعير. إن الذين يخشون
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.